Ló jẹ́ tó bá wá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n kàn lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Aya ló bá ní, ìyá ẹnìkan ni, ọmọ ló bá bí, ọ̀rẹ́ ẹnìkan ló máa jẹ́. Ló máa bá ẹ gbénú ẹ̀, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Àǹfààní wo àti èrè wo?
Kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n kàn lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Mo fẹ́ jẹ́ nílé wọn ká, mo fẹ́ dà ní ò jẹ́ kọ́mọ ènìyàn sinmi. Aláṣọ méjì ń sunkún mẹ́jọ. Bàbá olóyè ó fẹ́ dọlọ́hun. Ènìyàn ṣe jẹ́jẹ́, bó ti ń sáré owó bẹ́ẹ̀ ni kúnlé ọ.
Kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n kàn lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n nìkan ò lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá wá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n kàn lè dá nǹkan ní.
Kí ló ṣe?
Ògìdán, Ògìdán.
Yes, kí ló dé?
Èmi ni Àṣàfà.
Kí ló, what do you want from me? Kí ló fẹ́ náà?
Ògìdán, Àṣàfà tájọ lọ sí school nílé wa, ò rántí?
Ọ̀gbẹ́ni, ìwọ ló lè máa rántí gbogbo wọn yẹn. Ṣó ti yẹ irú yín báyẹn ní nǹkan tó dáa lọ́pọlọ. Èmi, ohun tí mò ń rò ó pọ̀ ju gbogbo èyí tí wọ́n ń rò rẹ̀. Géètì tó máa ṣí nìkan ni wọ́n ń rò. Èmi, businessman to the core lèmi. Ṣó ti yẹ? Mo dẹ̀ wá síbí láti wá pàdé ọmọ mi, láti enjoy ara mi. So don't spoil my day, okay? Ṣó ti yẹ? Máa rí ẹ ní next year, ṣùgbọ́n. Àṣàfà kọ́.
Ògìdán, èmi Àṣàfà. Ha!
Ọ̀gbẹ́ni Àṣàfà, kí ló ṣẹlẹ̀? Ẹnu ọjọ́ mẹ́ta yìí ó tiẹ̀ àtọ́làtọ̀ tó bá tiẹ̀ mú fún mi gan-an. Kí ló dé? Ṣàánú mi.
Wọn ya mi lè parọ́ fún ẹ. Ó yẹ kó ti mọ̀ mí ń ṣeré yẹn báyìí. Kò sí nǹkan lẹ̀. Even gan mo ń disturb mọ́ mi láti jọ ẹ̀. Kò sí nǹkan lẹ̀. Ó ti yẹ. Àárọ̀ ẹ̀ gan sef, ₦200 lọ́rí gbélé mi lọ́wọ́.
Àtọ́là, any amount máa manage ẹ̀ jọ nítorí Ọlọ́run.
Ó dáa, jẹun fún 10 five.
₦200.
Àwọn àjọ pin náà ní ti yẹ gbà.
Ilé náà ṣọmọ ìgboro, at least máa fi manage fúngbà díẹ̀.
Mo ṣáà mọ̀ pé táwọn boys bá tún dé, ó ti yẹ, a máa tún jẹ. Báwo bá tún wá wá náà, màálù tí ò ní rí, Ọlọ́run ló ń bá lè ṣiṣẹ́. A máa padà jẹun náà ní tó wà ńlẹ̀ àṣekún yẹn.
Mo ṣáà mọ̀ pé mi ò lọ́nà kan ju ọ̀nà ọ̀dọ̀ yìí náà lọ, ìwọ náà ló ṣàánú mi.
Ọlọ́run ló yé gàrí
jọ.
Ah, hey, Alpha.
Ọ̀gá.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀?
Báwo ló ṣe ń lọ?
Gentle.
Ṣó ti yá ni?
Lórí wọlé.
Eléèlò?
10 fibre.
10 fibre.
10 fibre.
Ó ṣẹlẹ̀ pé wàsówàsó la máa kọ́kọ́ ta, kò yín ká bẹ̀rẹ̀ láti bí wàsó.
Owó oṣù ni.
Ọ̀gbẹ́ni, ó ṣe manage náà, ó ṣe manage.
Ẹ má tọ́jú káàdì sábẹ́ o. Kò sí yẹn bí o.
Ilé wọn ni. Ẹ wọlé lọ wá. Ẹ wò, ìkejì ẹ̀ náà ló ń gbọ́ ẹnì kan lè wá kó bẹ́ẹ̀.
Ok. Ẹ gbọ́, ọ̀rẹ́ ẹ̀kọ́.
Èwo nu wọn?
Ògìdán.
Kò sí nílé.
Kò sí nílé.
Láti bí last week gan ló ti kúrò nílé. Kí ló ṣẹlẹ̀?
Oṣù àkókò sí nílé.
Mo níyàn sí nílé.
Ẹ wò, ẹ má jẹ́ wọn parọ́ fún mi.
Kò sí ayé ọjọ́ kan táwọn méjèèjì máa ríra wọn. Ọjọ́ ríra 24/7 ni.
So oṣù àgbẹ̀dọ́ ló ń pa àbí?
Mo ṣú ọ̀pá.
Wọ́n dẹ̀ kò sí nílé.
Kò sí nílé sẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ ọdún wa ṣe. Ọ̀rẹ́ wa lé o, kò sí nílé o. O ní láti sọ anything mọ́ bí. Twenty ló bá sọ, a máa lo against ẹ ní court of law. Gbogbo ibi ìdáyẹ tóbi tó yìí ni ọlọ́pàá ti surround. Tó bá try láti mess up lásán, ó fẹ́ náà ṣòfò nìyẹn. So nítorí náà, move.
Ẹ ká máa lọ.
Ó yá.
Ẹ ká máa lọ.
Àṣàfà ló ń lọ yìí o. Bí o pé máa lè dúró lágbègbè rárá ni. Ẹ jẹ́ abẹ́sẹ̀ mi sọ̀rọ̀, ẹ jẹ́ abẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ilé máa lé o. Owó ni gbogbo ẹ̀ṣẹ̀ o. Kò sówó, kò séèyàn o. No money, no friend. Okay.
Mo fẹ́ lówó, mo fẹ́ lówó, mo fẹ́ lówó.
Ṣé o ṣì àmọ̀ rí?
Bàbá, ẹ rí mi o. Ẹ wò, ẹni bínú sí mi, ẹni bínú sí mi, torí mo mọ èrò ọkàn yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Nígbà tí mo wá níjọ́ kìíní àná, ẹ̀rù ló bà mí, mo ṣe ni mi ò ṣe. Kò yé mi gbà yẹn ni o, ó pẹ́ kó tó yé mi ni, àmọ́ ti yé mi báyìí nísìn. Tí mo bá wá níjọ́ kìíní àná tẹ́lẹ̀ fẹ́ ràn mí lọ́wọ́ lé lórí, òun náà ni mo tún bá wá ń sìn yín.
Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àṣọkúṣọ mọ̀mọ́ ni o. Ká wí fún ni ká gbọ́n ńlá wọlé alára, ká sì sọ̀rọ̀ fún ni ká gbà wo òkè ìjérò. Òórò tọ́nu tó ń wò yìí, ọmọ lájẹsẹ́pọ̀ ojú rọ lọ. Níwọ̀ tèmi ń bá sòótọ́ ọ̀rọ̀ ní jọ́ kìíní àná tó o níwọ̀ wáyé àti kánjú owó, àṣelálà rẹ tó rókè ilẹ̀ ní ń bọ̀. Ẹnu ọ̀hún náà ló tún wá fi ń júbà níwájú òrìṣà ní ìsinyìí o.
Mo fi júbà, mo fi jù. Ẹ ṣá ṣàánú mi torí wọ́n sì pọ̀, ó pọ̀ jù. Kí ni ká ti gbọ́, kí ni ká ti wí? Àwọn ọmọ tá a jọ ṣe kékeré, wọ́n wá dàgbà tán, apàdé ara wọn torí pé o ti lówó, ó wá ń wúgà sí mi. Mo lé mi, kí ni kò ti ṣe rí tí náà kí o ṣe? Gbogbo bó bá ṣe gbà, òun la máa fún un, òun ló mú mi padà wá. Mo tẹ́rù ara mi pa ni bàbá.
Ìwọ ló ń ṣe yán bí ọkà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá yẹ pé ńgbà náà tèmi ti bọ́ sọ̀rọ̀ yìí ló ti ṣe ni. Ìwọ náà ti dẹni ayé pé ṣì.
Mo gbà.
Ọba ti lówó lọ́wọ́.
Mo gbà.
Ọba ti mú ọyàn fáńdá.
Mo gbà.
Ìwọ náà ọba ti dógun náà kan ní ìdílé yín. Tí wọn ò bá rí ohun ò ní lè jẹ, wọn ò ní lè mu. Ìwọ ló ń sọ̀rọ̀ ara rẹ bẹ́ẹ̀. Ẹ ní ìsìn kí wàá ló fẹ́ kémi ò ṣe báyìí.
Gbogbo tẹ bá ní kí n ṣe ni màá ṣe o. Gbogbo tẹ bá ṣàmọ̀ pé ẹ máa fi ràn mí lọ́wọ́ tí n bá fi lówó yìí, kémi náà bẹ́gbẹ́ pé.
Ọ̀dà òwú níbi ọ̀rọ̀ dé ní ìsìn. Àwọn ọmọ rẹ méjèèjì tí mo béèrè fún jọ́kìnní àná, ṣé wọ́n sì ń bẹ lákàtà rẹ̀?
Wọ́n wà bẹ́ẹ̀.
Iṣẹ́ ti ṣe báyìí lè ṣe. Ṣó o rí, èmi ó pèsè ìgbà kan fún un. Ìwọ náà fúnra lára rẹ ó wà lọ rèé pèsè àyè táwọn ọmọ yìí ó mọ bára wọn lájọṣepọ̀. Ṣó o rí báwọn ọmọ méjèèjì ọ̀hún ṣe mọ bára wọn lájọṣepọ̀? Ìwọ fi yún lẹ̀, èmi ó parí iṣẹ́ sí wọn lára. Ṣó o rí gbogbo àjọṣepọ̀ tí wọ́n bá ń bára wọn ṣe yìí, ìyún ó mọ̀ wá rẹ̀ sínú igbá yìí. Igbá ọ̀hún ló wá gbé tèmi wá, lèmi ó parí ètò tó kù. Lẹ́yìn èyí ńkọ́, ń wà fún wọn ní òkà kan. Òró òkà yìí ó, bó o bá ń bẹ nílẹ̀ kútú ẹnjì lọ́hùn tó ń bẹ ńlẹ̀ bàbá dámì ara bá ti ṣọ́ tó gbóná mọ́ ọ lọ́wọ́ pẹ́ẹ́, àwọn ọmọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí. Ìwọ náà wà súré tètè. Àjàǹtẹ̀ mò ń sọ ó mọ̀ relé. Nígbà tó o bá fi délé, wọ́n ti bára wọn sùn, wọ́n sì ti sùn. Ó wà gbégbá yìí, ó gbé tèmi wá. Tó o bá ń gbọ́ ṣìkìṣìkì náà mi, owó dé, owó dé, ó ti kú òun lóṣì.
Wọ́n béèrè kan ni mo fẹ́ béèrè. Bàbá, ṣé bí wọ́n ṣe ń bára wọn sùn yẹn, ṣé wọ́n ní lóyún fúnra wọn?
Péré níbo wọ́n ti fẹ́ kú? Àdọ́kùnrin kì í bá àdọ́bìnrin lò pọ̀, wọn ò gbọdọ̀ lóyún.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá, torí ìdójútì ní o láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, láàrin ará, ìdójútì ní ká gbọ́ pé tẹ̀gbọ́n-tàbúrò wọ́n lóyún fúnra wọn, bímọ fúnra wọn, bó àti ẹ̀jọ́ ń ṣe ẹ̀yìn àrọ́gbọ́dá sí.
Elédùn ọ̀ní sọ wá lóko
Ẹ ṣeun bàbá, ẹ ṣé bàbá, Ẹ ṣé.
ọjọ́.
Ìgbà wa ni kí n padà wá?
Bó bá ti yé bó ti yọ rẹ̀, Ọwọ́ rẹ ló kù sí bí ọba ti ṣètò ohun tí mo sọ wọn.
Gbogbo ètò òun ni wọ́n ṣe wá fún mi, gbogbo ẹ̀ ni màá ṣe wá fún yín. Ẹ ṣé o, ẹ pẹ́ fún mi bàbá. Bàbá rí yín bá.
Àwọn elégbé.
Ẹ ṣé o bàbá.
Ìwọ ló kàn sọ bẹ́ẹ̀, nǹkan táwọn èèyàn bá ti like, èèyàn lè yọ kúrò lọ́kàn wọn.
Ọlọ́run má tiẹ̀ jẹ́. Mi ò tiẹ̀ ráyè. Tó bá fi dídá èmi o ládùúgbò yìí, tó bá jẹ́ èmi ni o, obìnrin yẹn ò lè ta kẹ́ǹkì.
Torí ẹ̀ náà ni gbogbo àwọn èèyàn ṣe lè jọ ẹ́. Ẹ ra sọ.
Ẹ kú jókòó ńlẹ̀.
Ṣe ní ìdí nǹkan ni dáàdì?
Ẹ náà.
Ó wà tí rẹ̀rìn béèrè sẹ́yìn lọ́wọ́ tó wà nǹkan
Mọ́mì gan.
Wọ́n wà nílé.
Bẹ́ẹ̀ náà ni
Kẹ́ni dàbí ẹni tó ń wá nǹkan kan ṣe.
Ọ̀rẹ́ ẹ káàsán.
Báwo ni? Jọkẹ́, jẹ́ kí n sáré rí ẹ.
Mò ń bọ̀.
Jọkẹ́, wọ́n ṣì wọ́n ni mò ń pè ní.
Mo ní mò ń bọ̀, ẹ ṣáà rí pé mò ń bọ̀ rẹ̀ mi sọ̀rọ̀.
Wọ́n kọ́lẹ̀ gbọ́n ẹ̀ ń bá wí ni, ó ní kó wá rí wọn dẹ̀ tún jókòó síbẹ̀. Lọ́dà lóhùn.
O ti wá bàjẹ́ gan lẹ́jọ́ mẹ́ta yìí o, Jọkẹ́. Irú àrífín wo nìyẹn?
Àrífín náà dẹ̀ ni, káwọn lọ dá lóhùn.
Jẹ́ kí n rí ẹ.
Ń jókòó jẹ́ jókòó kú jókòó tiẹ̀ jàre.
Àjọkẹ́, jókòó. Àjọkẹ́, fẹ́ kó bọ́ aṣọ ẹ̀, fẹ́ bẹ́ẹ̀ ní àṣepọ̀.
Ṣé nítorí ẹ lè fi pè mí?
Tí mo fẹ́ rí ẹ fún yẹn.
Lè bá ti sọ.
Àǹfààní wo, èrè wo, àǹfààní wo, èrè wo, torí kí ló fẹ́ gbà
nínú ayé tó máa tán o? Ayé, ayé, ayé tí wọ́n nìkan ò lè dá nǹkan ṣe. Ayé tí wọ́n nìkan ò lè dá nǹkan ṣe. Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n nìkan ò lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá wá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Ti wà okay.
Ẹ jẹ́ mọ́kẹ́.
Mo sọ fún ẹ pé mi l'appetite.
Ọ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ pẹ̀lẹ́.
Kí ló ń ṣe wọ́n tó jẹun? Kí ló ṣe?
Àbí ìwọ náà tún ní appetite bíi ti daddy?
Ló tún ní ṣe ọ̀nà wà okay. O gbọ́dọ̀ má jẹ tán, wọ́n ló kí n fẹ́ máa jẹun.
Ọ̀tọ́jà ní alẹ́ nu má jẹun lọ.
Bye.
Ẹ wo, mo fẹ́ jáde ní tèmi o.
Owó ò ní jẹun.
Ẹ wo, tí má dé màmá jẹun tèmi jàre.
Okay. Má fọkàn wọn tó mi o.
Ah ah. Ìtumọ̀ yẹn, daddy?
Ìtumọ̀ ìwówó ni.
Daddy. Pẹ̀lú gbogbo mọ́tò tó pọ̀ ń ta ń bẹ̀ yẹn, ẹ yẹ kó gbé kan ń bẹ̀ yẹn.
Tó máa fẹsẹ̀ rìn ni.
Daddy, màá rí later.
Wọ́n rí gọ́rọ̀ṣọ́ gọ́rọ̀ṣọ́ kalẹ̀.
Ẹ jẹ́ káwọn ọmọ ìjà yí ọlọ́pàá àsìkò wọn rẹ̀.
Àsìkò wọn rẹ̀, àsìkò wọn rẹ̀, káwọn ìjà rẹ̀ lẹ́sọ̀ lẹ́sọ̀ nìyí. Ti ready tiẹ̀.
Daddy, mo ṣetán.
Okay.
Ah ah. Ṣé wọ́n ní kò jókòó ni?
Kí ló kàn wọ́n bẹ̀? Bá ní kó jókòó, bá ní ṣe bọ́ ọmọ mi ni. Kó ṣe jẹ́jẹ́ ní school o. Tí wọ́n bá fi ṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́, òun ló ń ṣọ́ ọ. Right? Anyway, mo trust her. Just keep it up, okay?
All right, Daddy.
Take good care of yourself. Yeah. Ẹ̀rọ ní fún ẹ̀ sìn. 2,000 square. 1,000.
Daddy, kò ṣe epo ní mọ́tò yẹn.
Kí ló rí? Epo wà bẹ́ẹ̀.
Daddy, owó yóò lè tó mi.
Lọ́lọ́lọ́jọ́ ọwọ́ tó ní pẹ́ wálé.
Daddy, màá tún wálé next week.
I'm off. Báwo ẹ̀kọ́ wálé lọ́la? Bye. Take care. Pẹ̀lẹ́, ṣàlàfíà ni. Pẹ̀lẹ́.
So daddy, ọ̀rẹ́ mi tí mo sọ fún yín yẹn ni. Bọ́lá lorúkọ ẹ̀.
How are you, Bọ́lá?
Daddy, ó ti hustle, ó ti try gan. Débi pé ó gba passport fún rẹ̀. Ó dẹ̀ ti wá gba visa nsìn.
Àmọ́ owó ticket àti wá travel nìkan ni problem ẹ̀ ń sìn.
Ìyá, ìyá pẹ̀lẹ́. Mo làwọn parents ẹ wà?
Wọ́n wà village wa ní sir.
Village yìí. Bó ló wá ń gbé?
Ah, ọ̀dọ̀ àǹtí ẹ̀ ló ń gbé ń bíbà.
Ó struggle ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ó dáa kí èèyàn máa struggle tó ní ilé ayé náà nìyẹn. And inú mi tiẹ̀ máa ń dùn tí bá rí àwọn kéékèèké tó máa ń struggle báyìí láti débi gíga. Ọlọ́run á dẹ̀ gbé ẹ débẹ̀. Well, tó ń wá lọ sílùú òyìnbó, Ọlọ́run á jẹ́ kó wà ẹ̀ tó. Wà á dẹ̀ kéré oko délé.
Àmín.
Ò ní kábàámọ̀ kó ṣe lọ, agbára Ọlọ́run. Well, tó bá di ní ọ̀la, right? Ẹ mú wá bá mi lọ́fíìsì. Owó tíkẹ́ẹ̀tì yẹn, agbára Ọlọ́run á ká.
Ẹ ṣé, Daddy.
Kò tọ́pẹ́, no, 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 kò tọ́ mọ́ mi ní gbogbo yín. Mo dẹ̀ ní láti dà yín pọ̀ tọ́ ni. That's right.
Thank you, Daddy.
Pẹ̀lẹ́.
Àǹfààní wo? Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n nìkan ò lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá wá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n kàn lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Aya ló bá ní, ìyá ẹnìkan ni. Ọmọ ló bá bí, ọ̀rẹ́ ẹnìkan ló máa jẹ́. Owó tó ní kò ṣe é.
Daddy, ṣáà pé mo máa ń sọ fún yín pé Yétúndé ó mọ meat pie yìí ṣe dáadáa ju Jọkẹ́ lọ. Ṣẹ́yìn náà rí bó ṣe rí lẹ́nu.
Pẹ̀lẹ́ ìyá Yétúndé. Wọ́n ṣe lóòótọ́, ó try. Ṣùgbọ́n tí Jọkẹ́ bá ṣe tiẹ̀ báyìí, bó ṣe máa ń rí lẹ́nu. Èmi ò tiẹ̀ understand bóyá ata súẹ́súẹ́ kan ló máa fi sí mi, ò understand.
Mo jẹ́rìí yín. Ẹ̀yìn ẹ̀ lẹ máa wà. Kò sí ní tó ṣe tí ò dá lójú yín.
Bẹ́ẹ̀ni. Ó mọ meat pie ṣe ju ọ gan-an fúnra ẹ lọ. Bẹ́ẹ̀ni, ìwọ ló kọ́ lóòótọ́ ṣùgbọ́n ó ti advance.
Kò burú, mo bá yín dè mọ́. Nígbà tó bá tásìkò tó ní kálukú gba ilé ọkọ ẹ̀ lọ, wọ́n á máa tibẹ̀ wá ṣe meat pie fún yín.
Ilẹ̀, a máa ṣe ránṣẹ́ sí mi. Máa rí ohun tó ń bọ́ ọmọ ẹ̀ jù.
Daddy, ẹ wò ó, ọ̀rọ̀ àwọn ọmọ tá a dárúkọ nísìn ló tiẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ìsọsí mi lọ́kàn. Mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ yìí, ó dẹ̀ ń dùn mí lọ́kàn díẹ̀. Ọ̀rọ̀ a máa travel à travel yìí náà ni. Kí ni reason gan tẹ́ ẹ̀ fi jẹ́ káwọn ọmọ yìí náà lọ sílùú òyìnbó? Àwọn ọmọ yìí láwọn ní interest pé káwọn lọ parí education àwọn lọ́hùn. Ẹ ní rárá. Okay, kí wọ́n tiẹ̀ lọ ṣeré kán ṣọlidé lọ. Ẹ ní rárá. Ah, after all, kì í ṣe pé owó ni ò sí tẹ́ máa fi rán wọn lọ. Kì í ṣe connection lẹ ní láti fi gba visa fún wọn. Ah, ṣé bẹ́ẹ̀ ṣáà ń ṣe forí olórí. Ìkan lẹ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tẹ̀ jẹ́ pé ẹ̀ fún mi gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Dóò mi ìbínú sí o, torí mi ní kẹ́ má ṣoore. Bó tẹ́ ṣe fáwọn ọmọ tiyín náà, ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ jọ̀ọ́.
Ìyá Báyọ̀. Ìyá Báyọ̀. Sórí báyìí ni màá ṣe nǹkan mi. Inú mi dùn pé ìwọ náà sọ pé ìṣòwò tí máa náà ni ò sí. Kí náà fẹ́ mú ìlú ìtàn rí mú? Owó wà, gbajúmọ̀ wà, ọlá wà. Ìwé wo náà ń kà nílùú òyìnbó tán kì í kà ń bí? Aṣọ wo náà ń rà nílùú òyìnbó tán kì í rà ń bí? Àwọn ohun mèremère mèremère ó ti wà nílùú wa gbogbo. Kí ni wàá ń lọ? Wo mo kàn dá ní o. Àwọn ọmọ tèmi wọn ní kò lákàtà tèmi títí láéláé tí máa fi wọlé Ọlọ́run sùn. Àwọn ọmọ mi ò ní kú lákàtà mi o. Wọn ò lọ sílùú òyìnbó. Jẹ́ kí olóyìnbó kan dìlú wọn mú, káwa náà ká dìlú wa mú. Ṣùgbọ́n pé àwọn ọmọ mi máa lọ́bì kan, yọ kúrò.
Ẹ wò, ẹ wò Daddy, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, ó yé mi. Lóòótọ́ ìlú wa yìí náà ti dà, kò sí nǹkan téèyàn fẹ́ tí ò rí. Ṣùgbọ́n mi ìbá ní kẹ́ jẹ́ ká please àwọn ọmọ yìí náà for once.
Wọ́n lóhun àwọn káwọn lọ. Bó tiẹ̀ jẹ́ kán lọ ṣọlidé, bó jẹ́ bíi 2-3 months, kí wọ́n lọ kán padà. Àti pé mo fẹ́ kí nǹkan kan yé yín o. Ṣe rí àwa obìnrin, nǹkan kan máa ń wú wa lórí. Kán dédé béèrè pé Báyọ̀ mi nǹkan kí ni à, ó lọ sí Amẹ́ríkà. Kán ní Yétúndé ńkọ́, kí ni à, wọ́n máa wà ní Germany. Iyì ló máa ń jẹ́ fáwọn obìnrin. Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ kán lọ ṣọlidé kán dẹ̀ padà, ẹ jẹ́ kán lọ.
Yàbáyọ̀.
Sá.
Má sọ sọ̀rọ̀ yìí mọ́, má sọ sí mọ́ rárá.
No, mo ti dákẹ́, mo ti dákẹ́ ní. Kí ni kí ló wà nínú kọ́kọ́ kọ́ lọ lóyìnbó kó lọ kó dẹ̀ padà tí wọ́n mi máa ṣe máa sùn lọ́rọ̀. Daddy. Báyọ̀, kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan.
Kò sí nǹkan kan ló ń làágùn bọ̀ lọ báyìí.
Màámi, kò sí nǹkan kan, kò sí nǹkan sẹ́. Màámi, kò sí nǹkan kan.
Báyọ̀. Àjọkẹ́. Jọkẹ́. Kí ló ń ṣe bí?
Mo ń bá Báyọ̀ rojọ́ ni mo wá gbàgbé sùn lọ.
Ìwọ ń bá ẹ̀gbọ́n ẹ̀ rojọ́ títí títí òórùn rẹ̀ kùn ẹ́. O ò mọ̀nà yàrá ẹ̀ kó lọ sùn síbẹ̀. Ó wá sùn síbí pẹ̀lú bó ṣe wà yìí.
Mo gbàgbé sùn lọ ni.
Ayé mi. Ó yá, dìde bí mo ṣe ń wọ̀ yẹn. Ó yá, níṣó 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 níṣó. Ẹ gbà.
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n nìkan ò lè dá nǹkan ní. Àǹfààní kí ló jẹ́ tó bá wá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Ó ṣe ń jí ni.
Àǹfààní wo,
Mo ti wọ̀ ní yàrá ibi ló wà. Mo fẹ́ rí ẹ náà tẹ́lẹ̀.
Kí ló dé tẹ́ pẹ́ jí báyìí?
Ẹ orí kan tiẹ̀ ń fọ́ mi àti pé mi ì sùn dáadáa rárá.
Kí ló fà á?
Àjọkẹ́, ìwọ ló fà á.
Lọ́nà wo?
Ṣé ká má parọ́ fúnra wa? Ipò tí mo bá ẹ nínú yàrá Báyọ̀ lálẹ́ àná yẹn kò tẹ́ mi lọ́rùn o. Kò tẹ́ mi lọ́rùn. Àbí irú ọ̀rọ̀ wo lẹ bá máa sọ tó fi jẹ́ pé òun máa wá kùn ẹ́ tá gbé ẹ lọ tí wàá sùn gbalaja sórí bẹ́ẹ̀dì ẹ̀gbọ́n ẹ̀ báyìí nírú ipò yẹn? Ẹ́ àti pé ṣé o rò pé ọmọ kékeré ṣì ni ẹ? Ó mọ̀ pé o ti di sísí. Ẹ́ wà wá ro tówẹ́lì oró máyà ní hòhò, ó wá sùn gbalaja sórí bẹ́ẹ̀dì ẹ̀gbọ́n ẹ̀ lọ́kùnrin. Ah, tó bá jẹ́ pé gbogbo ohun tó ń wá sí mi lọ́pọlọ, orí mi kàn ṣiṣẹ́ dalẹ̀, ó kàn ṣiṣẹ́ tílẹ̀ fi mọ́ orí èròkèrò gba ọpọlọ mi ni. Àmọ́ mo ti gbàdúrà o, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, Ọlọ́run ní jẹ́ kí n rí aburú láyé mi. Ẹlẹ́dàá mi ní jẹ́ n rédìí o. N tí ò ṣẹlẹ̀ níran mi rí kò ní ṣẹlẹ̀ lórí mi o. Mi ní kó má fẹ́ràn ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́run jẹ́ n bímọ ìyá Haúsá. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ fẹ́ràn ara yín náà ni mò ń tọrọ. Àmọ́ kì í ṣe dérúpò báyẹn. Kò wá sùn ní hòhò lórí bẹ́ẹ̀dì nínú yàrá pẹ̀lú ọmọkùnrin tẹ́yin méjèèjì ti bàlágà. Mi ò fẹ́ o. Kò dùn mọ́ mi nínú, kò dùn mọ́ mi nínú rárá. Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ, má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ o. Tó bá wá jẹ́ pàlejò ló lọ wọlé lásìkò yẹn, kí ló fẹ́ kán máa sọ? Ẹ́ Ọlọ́run má jẹ́ ara burú o. Jọ, ṣó ti bọ́?
Mi ò ní ṣerú ẹ̀ mọ́, àmọ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, èmi àtẹ̀gbọ́n mi à ń gist, mo fi gbàgbé sùn lọ síbẹ̀ yẹn.
Ó yé mi, gbogbo ohun tó sọ ló yé mi. Ẹ̀ ń gist, ẹ̀ ń gist. Bí bá fẹ́ gist, sitting room wà níbí, kí ló dé tẹ́ lè jókòó síbẹ̀ kẹ́ ẹ gist? Ẹ́ tó bá tiẹ̀ ní kọ́ọ̀sì láti wọ yàrá ẹ̀gbọ́n ẹ̀, ṣé n tó máa ṣe ń bẹ̀ ṣókí kò dẹ̀ kúrò ń bẹ̀ ni? Pàápàá kì í ṣe ní hòhò. Àbó mọ̀ pé hòhò ni túmọ̀ èyí tó wà lánàá yẹn ni. Ah, orí mi ò ní burú o. Ọlọ́run ní jẹ́ n rírú ẹ̀ o. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Tóun náà bá dé, mo yìí máa bóun náà sọ̀rọ̀. Mi ì fẹ́, mi ì fẹ́. Ah, mi ì fẹ́, mi ì tiẹ̀ fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́. N tó wá sọ́pọlọ mi ò dáa, mò ń jà láti gbé kúrò ní. Lọ ṣe tíì fún mi.
Jẹ́ sáré rí ẹ. Ṣé wà okay? Ẹ mú drinks mi. Ẹ ti wà okay. Ẹ má bínú, á padà wá bá yín.
All right. All right,
Ṣé bí mo wà látẹ̀rẹ̀? Ti dé náà. Jẹ́ sáré lọ rí ẹ.
Hello? Ṣé o ti jáde? No, mo fẹ́ sọ pé kí n yà lọ́dọ̀ ẹ̀ ń sìn ni. Ó má ṣe, o ti jáde. Ok, má worry. Tí n bá máa wá, màá pè ẹ́, máa jẹ́ kó mọ̀. Ṣùgbọ́n all right. Gbogbo ẹ̀ náà la máa discuss, á dẹ̀ settle ẹ̀ once and for all. Okay then. Wo tọ́n padà. Wá ti dé ibi tọ́nì níwájú ẹ̀, kó tọ́n padà ilé. Ilé ti yá ní ṣọlé. Wá. Rọra o.
Àǹfààní wo, èrè wo, àǹfààní wo, èrè wo, torí kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán o? Ayé, ayé, ayé.
Ah ah. Ó máa yẹ ilé nìkẹ́, kí la rí?
Oh, feel like no. Ọ̀gá ńkọ́?
Ọ̀gá ò tí dé.
Wọn ò dẹ̀ tí kọ.
Wọn ò tí kọ bọ̀, mo ṣọ́ pé wọn ò ní pẹ́ dé. Ìmọ̀ pọ́ máa dé bílẹ̀ ni.
Shit. Mo dẹ̀ níbi kan tí mo fẹ́ lọ.
Ṣé wàá dúró dé wọn díẹ̀ gbà?
Yes.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Iṣẹ́ o.
Yes, sir.
Ṣé dáadáa ni?
A dúpẹ́ sà.
Ọ̀gá. Sẹ́kẹ̀, bóò ni?
Fine, congratulations.
Ẹ bọ́ rẹ̀ sà. Ayé yọ̀.
Inú mi ń dùn o.
Wọ́n ti award letter yìí fún yín.
Ó ti bọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, mo dúpẹ́ o. Kì í ṣe mímọ̀ ṣe ẹ, àníkájà máa ṣe dáadáa. Torí pé ńjọ́ tí mo wá, mo ní àwọn samples tí mo kó fún ẹ, mo ní tán bá ti rí, wọ́n á ti mọ̀ pé ẹni tó ní Iṣẹ́ yìí ó mọ̀ṣẹ́ ṣe. Torí bẹ́ẹ̀ bá gbéṣẹ́ fún mi, màá ṣe dójú àmì, màá tún ṣe kọjá bẹ́ẹ̀ nìyẹn ṣe fẹ́. Kò yé yín? So ẹ jẹ́ ká máa ṣe dáadáa o, tó ti yé yín ẹ̀yin.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Wá.
Sir.
Ṣáwọn náà gbàṣẹ́ mi?
Àwọn lọ́ní iléeṣẹ́ ọ̀gá nìyẹn.
Ta ni?
Ọ̀gá wa, àwọn lọ́wọ́ nílẹ̀.
Lọ sọ fún secretary mi kó yọjú sí mi.
Àṣàfà.
But bọ́ọ̀lù ẹ̀yin porúkọ wọn bẹ́ẹ̀ yẹn?
Kí ni kí n ṣe pé? Jẹ́ wá sọ fún yín, Àṣàfà tó ń wò ó, àjọṣe kékeré ni. Àjọ lọ sí the same primary school ni. In fact, nígbà tá a wà ní kéèké tí wọ́n bá ń fi ìyà jẹ èmi tí mò ń gbèjà èrè wá ní mò ń pè bákan, kí ni kí n ṣe, jẹ́ kí n dọ̀bálẹ̀ fún mi. Mo ṣú ọ̀pẹ bó ṣe wọlé ẹ̀ kò rí mi, tó bá rí mi á padà wá ni pé ẹ ògìdán mi o.
But notwithstanding, ẹ porúkọ wọn yẹn. Okay. Mo ń bọ̀ sir, excuse me.
Ẹ wá o. Àṣàfà, Àṣàfà nílé irú iṣẹ́ tó tó yìí. Ńbo ló ti kó?
Sir, wọ́n lẹ̀ ń pè mí.
Kí ni ọ̀gbẹ́ni tó wà ní ọ́fíìsì ń fẹ́?
Àwọn ni Mr. Ogidan ta award contract yẹn fún, sir.
Kí ló sọ?
Wọ́n ní award contract yẹn fún.
Ó ní award contract yẹn fún?
Bẹ́ẹ̀ni sir.
No, kò ní lè bá a ṣiṣẹ́ pọ̀. Kò ní lè bá a ṣiṣẹ́ pọ̀ rárá àtọ̀. Ṣé ẹ ti fún lẹ́tà?
Mo ti fún wọn lẹ́tà, sir.
Ok, lọ sọ fún kó dọ́gbọ́n gba lẹ́tà yẹn lọ́wọ́ ẹ̀.
Sir, but wọ́n ní ọ̀rẹ́ ni ẹ̀yin méjèèjì, sir.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ dáadáa ni, bí ẹni mo wó pàápàá. Tó bá fẹ́ gba lẹ́tà yẹn lọ́wọ́ ẹ̀, ọgbọ́n ló máa fi gbà lọ́wọ́ ẹ̀ o, torí ọlọ́pọlọ lòun náà. O ti gbọ́, kó bá gbà tán kó wá ṣe sọ fún mi pé a fẹ́ bá ṣiṣẹ́ pọ̀. All right. Go and do that and come back to me.
Okay, sir. Sir, wọ́n ní pé kí n gba lẹ́tà yẹn wá. Pé àwọn fẹ́ minute.
O ò jíṣẹ́, o ò sọ pé èmi mo wà níbí.
Ẹ mo sọ wọ́n náà fẹ́ minute wọ́n fẹ́.
Ṣé mi sọ fún ẹ? Special recognition ó gbọ́dọ̀ wà fún mi. Gbà lọ fún wà rí tó máa kọ sórí ẹ̀.
Sir, wọ́n ní kí n sọ fún yín pé onílé award contract yẹn fún yín.
Ṣé o fi hypo mú gàrí? Lẹ́yìn ló ń sọ fún mi pé wọ́n ní kí wọ́n mi ní lè ṣiṣẹ́ mọ́.
Iṣẹ́ tán rán mi ní, sir.
Ètò ìbẹ̀ ń sọ ẹ̀dá ẹ lójú.
Nǹkan tó ọ̀gá sọ ni.
Ẹ ṣé mo lè rí?
Wọ́n busy.
Lẹ́ni tó wọlé ń sìn ló ló busy.
Wọ́n ní àwọn ò fẹ́ rí àlejò kankan pé àwọn busy.
Kí ló ṣẹlẹ̀?
Ògìdán. Ògìdán.
Yes, kí ló dé?
Èmi ni Àṣàfà.
Kí ló, what do you want from me? Kí ló fẹ́ náà?
Ògìdán, Àṣàfà tájọ lọ sí school nílé wa, ò rántí?
Ọ̀gbẹ́ni, ìwọ ló lè máa rántí gbogbo wọn yẹn. Tó ti yẹ irú yín báyẹn ní nǹkan tó dáa lọ́pọlọ. Èmi, ohun tí mò ń rò ó pọ̀ ju gbogbo èyí tí wọ́n ń rò rẹ̀. Géètì tó máa ṣí nìkan ni wọ́n ń rò. Èmi, businessman tó dé kọ́ lèmi. Tó ti yẹ, mo dẹ̀ wá síbí láti wá pàdé ọmọ mi, láti enjoy ara mi. So don't spoil my day, okay? Tó ti yẹ, máa rí ẹ ní next year, ṣùgbọ́n. Àṣàfà kọ́.
Irọ́, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah! Wàhálà dé. Sẹ́kítírì. Òun wò mí ni.
Ẹ má bínú sir.
Kí n má bínú. Tí mi ṣe oní mi lè rí sìn. Ìjọ mo ti fẹ́ rí, ṣé kí n wá lọ́la?
Ẹ lè rí wọn bẹ́ẹ̀ ṣe ròyìn o. Torí ẹ̀kọ̀ọ̀kan ló máa wá síbí. Ó lè jẹ́ pé ẹ̀ẹ̀kan láàrin oṣù 6 gan. Torí wọ́n nílé iṣẹ́ káàkiri.
Ó ga ọ, my dear. Ah, ó ga ọ. Mi ti ẹ̀ lérò wípé lè ṣe nǹkan tẹ̀ ṣe yẹn rárá rárá. Mo pe nọ́mbà yín àkọ́kọ́ kò lọ, mo pe kejì náà kò lọ, mo tún wáyé lọ nínú the same thing. Tí ó bá tiẹ̀ sí pé mo kàn tiẹ̀ jókòó sílé, mò ń ronú, lọkàn mi ṣe ta sí mi pé ah, wá bàbá yìí lọ bí tẹ̀sí máa ń pàdé, àbí ṣé kò ní bí tẹ̀sí máa ń pàdé ni? Nǹkan tó yẹ kí n wá yín wá nìyẹn. So tí ń bá wá bìbà á ní ríra ẹ, ó dẹ̀ ní nǹkan tèmi àti yín jọ sọ.
Ẹ ó tiẹ̀ dúpẹ́ pé ọkàn yẹn ó sọ fún ẹ pé kò wá mi wá bí. Ó ní bínú ni, kò sí tó sọ tó rí sọ sí mi. Ẹbí ẹ kọ́. Ah! Ọ̀rẹ́ má burú o, kò sọ ọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ mi kan ló disappoint mi. Kó máa wo ọ̀rẹ́ tímọ́tímọ́ láti kékeré. A jọ lọ primary school ni. Contract mo win, ọ̀rẹ́ mi yẹn ló gbà lọ́wọ́ mi.
Mi gbọ́.
Àní contract mo win, ọ̀rẹ́ mi yẹn ló gbà lọ́wọ́ mi.
Ó gbà lọ́wọ́ yín. Ó máa ní nǹkan tẹ́jọ́ fà á, kò gba contract tẹ́jọ́ ṣe, á kò déédéé gbà lọ́wọ́ yín.
Kì í ṣe pé a jọ ṣe. Ilé iṣẹ́ tí wọ́n ti fún mi ní contract, òun lọ̀gá ń bẹ̀. Wọ́n ti fún mi ní lẹ́tà báyìí. Ó tún ní kàn gba lẹ́tà padà lọ́wọ́ mi pé contract yẹn kò sí fún mi.
Ẹ dẹ̀ pé àbẹ̀bí pé à kí ni mo ṣe fún ẹ ọ̀rẹ́ o, tó fi jẹ́ pé wọ́n ló máa ṣerú nǹkan báyìí fún mi.
Kò tiẹ̀ wá fi ayé ẹ̀ lẹ̀ rárá rárá. Kí ni mo ṣe? Lóòótọ́ mo ṣẹ̀ ẹ́ rí. Kátẹ̀ ni mo wá ṣẹ̀ ẹ́, ṣó yẹ kó fi búburú kó fi san búburú? Kátẹ̀ lémi ṣe tí ò dáa sí. Ṣó yẹ kó ń padà tún wá ṣe tí ò dáa fún mi? Ṣó yẹ kó foró yaró?
Ẹ máa ń pa mí lẹ́rìn gan, ẹ fọ́nì gan. Ẹ ṣe nǹkan tí ò dáa fún yàn, ó wá ṣe sí ẹ padà. Ẹ wá ń ṣe kó fa ìdá sàn àìdá. Nǹkan tó máa ṣe nìyẹn, nǹkan tẹ́ sílẹ̀ gbànà.
Ṣé ìwọ òun ka ìwé mímọ́ ni? Ìwé mímọ́ ò kọ́ wa bẹ́ẹ̀. Ìwé mímọ́ ní tí wọ́n bá gbá ẹ létí ọ̀tún, kọ́ tòsì sí tẹni jẹ́ kó gbá ẹ.
Ìyẹn láyé àtijọ́.
Ẹ sà, ẹ má bínú. Ẹ jọ, mo ọ̀rọ̀ tẹ́ sọ gbẹ̀yìn yẹn ni mo ní kí n comment sí. Ẹ má bínú o. But kí n tó máa lọ, àwọn títí mò ń mú látàárọ̀ yìí, ẹ tún sọ lẹ́ǹkan pé ẹ ní sanwó ẹ̀. Ẹ jọ, ṣé ẹ sọ fún mi pé eré lẹ̀ ń ṣe? Ẹ jọ, nítorí Ọlọ́run, kọ́ mi ò mú kọ́bọ̀ débí.
Ṣé bó mọ̀ wá mi ì parọ́, mi ní san ni mo sọ yẹn.
Ẹ ní san?
Yes.
Oh, very good. Ẹ abẹ́ta kí n tiẹ̀ kúkú padà sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tó jẹ́ bí advice. Ẹni ẹ ṣe búburú sọ̀rọ̀ ẹ̀yin kan rí. So ìyẹn náà wá mú búburú, ó fi sọ fún yín padà. Very good, very good. Ọ̀rẹ́ yín wọ́n ti ẹ̀ try. But èmi kàn ní kí n sọ nǹkan kan fún yín nílé ọ̀rọ̀ ilé ayé yìí o. Ṣé rí tí wọ́n bá wà láyé yìí tí ò bá mẹkún sun, tí ò mọ ìrìnrìn, a máa ṣòro fún tọ̀hún láti rá láàánú o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ má bínú o, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ ṣe rí. Ẹ̀yin ṣe búburú, so wọ́n wá san búburú yẹn padà fún yín, ẹ wá ń bínú. Ọ̀rẹ́ yín máa ṣe mistake o. Ọ̀rẹ́ yín máa ṣe mistake gan. Ṣe ló yẹ kó sọ yín tẹ́ bá wà ní àárín títì báyìí, kó wá fi mọ́tò ẹ̀ sí reverse, kó jìnnà, kó jìnnà dáadáa. A kàn fi sí gear one ní, ṣe bí one náà ló dáa jù. A kàn fi sí tó máa sáré bọ̀ ní, a kàn gbá yín ní gbà.
Kí ló dé bọ̀dà? Ọ̀rọ̀ tẹ́sán yẹn ti pọ̀ jù.
Irọ́ ah ooo, àná sọ̀rọ̀.
So òkú yín bóyá káwọn tó ní yín kọ́ máa rí yín mọ́, àbí kájà lọ jòkú yín sínú igbó, kọ́ sáà make sure kí wọ́n gba yín tẹ́ survive. Ìwà burúkú lẹ wù.
Ọlọ́run ò ní jẹ́ ká rí.
Chairman, ẹ má bínú, ìwà burúkú lẹ wù. But eléyìí tí mò ń sọ yìí is just an advice. A lè kọ́ ẹ̀yin lọ́gbọ́n pẹ̀lú àwọn tó tún wà ń ta yín tó ń rawọ́lé búburú, tó ń choose ẹ̀ gẹ́gẹ́ bí favourite attitude. Ṣe understand? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe nǹkan tí ò dáa, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́.
Tí o fẹ́ dá lẹ́kùn ni. Ó mọ̀ pé ẹni bá mọ̀ ọ̀rọ̀ sọ, wàá fi ilẹ̀, wàá jẹ́ ó sọ.
Àjíṣe bí Ọ̀yọ́ láti ẹ̀ rí.
Ìdí tí ò fi ní dáa fún ẹ nìyẹn. O ò ní ṣe oríire bó ti kó kéré mọ́. Sórí tí àkèré bá dáwọ́ tẹlẹ̀ báyìí, igbó ní bẹ́ẹ̀ sí.
Ìpèrè.
Igbó ló máa sùn ni. Ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀, o ò ní jèrè.
Ìpè yẹn ti ń pọ̀ jù díẹ̀.
Ẹ́, kí ló pọ̀ jù? Tí ò sí ń bí ni. Ẹ wo kíní burúkú tó dàbí ajá tí kò aṣọ kan bájà yìí.
Eléyìí burúkú tí chassis ẹ ti bend, èmi ló ń sọ̀rọ̀ sí.
Ṣáà ṣe mí mi tẹ́lẹ̀ ni.
Dóná mi rò pé ó láṣọ rẹ lórí kọ.
Díà, díà, díà.
Ẹ ní sùúrù, ní sùúrù.
Ṣe sùúrù.
Látijọ́ tí mo ti ń gbé ọmọ àlè ẹ wá bí, tó ti ń màmúranjú, tó ṣojú bí àtẹ̀mọ́lẹ̀ kọ̀ǹkọ̀, tó ti ń mú oríṣiríṣi lẹ́yìn mi tí mò ń sanwó, ó mọ̀ rí búburú mi. Ó wá jẹ́ mi nìkan ṣoṣo tí mi sanwó ọtí ẹ. Ha! Ìwọ ọmọ tó dàbí pẹ́ẹ̀gì sọ̀fíọ̀ yìí, ó wá ní kí mọ́tò kan rìvásì kó ló pa bàbá ẹ̀ mọ́lé lẹ́nu ẹ sí mi.
Ó ti dà pẹ̀ sí ń bínú, èmi á lọ dúró dè yín ta sódà tẹ bá ṣe tán, ẹ wá bá mi, àlejò máa lọ sọ́dọ̀ Mr. Jibike tá à ń lọ.
Ìwọ àti ta ni? Kí la fẹ́ lọ ṣe mẹ́?
Ẹ̀yin lẹ́sọ̀ pàjọ́ ń jáde.
Sórí látòní lọ. Rélùwẹ̀ ó mọ fakafiki faka, ó ti gba àárín èmi ẹ̀ kọjá. Tírélà eléèfín ó ti gba àárín èmi ẹ̀ kọjá o. Láàárín èmi pẹ̀lú ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ẹ̀mí mi tẹ́lẹ̀ ni.
Ooo, màá bá ẹ ná by the time tí bá finish pẹ̀lú ẹ. Oh, ok.
Ẹ sà, so èmi wò ó pé advice ni kí n fún yín ni, èmi ò mọ̀ pé má dá sí ìbínú. Àti pàápàá tẹ́lẹ̀ náà, sà, His Excellency chairman ni mò ń lò fún yín, mo ti mú yín gẹ́gẹ́ bí bàbá, so kò sọ̀rọ̀ kankan tó yẹ kí n fi pamọ́ sábẹ́ àwọn kí n tún máa sọ fún yín mọ́. So tó wáyé pé máa fi yẹn ṣe bínú ni, ẹ má bínú o.
Ayé ìjà ẹ̀ ò ní bá. Gbẹ́gbọ́lẹ̀.
Ẹ jẹ́ kí n da kínní mu.
O fẹ́ jẹ́ kí ni?
Ìyẹn mo fẹ́ fílẹ̀, jẹ́ kó máa
Sílẹ̀, sílẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ó wà lọ́ọ̀mù, mo mú dání.
Ṣáà máa jẹ́ kí n da kínní.
Tí ajá ẹ̀ bá lo ajá ẹ̀ bá lo ogun ọdún láyé, ẹran ògún ni.
Yọ yẹn.
Ó ní sí oríire.
Ẹ ṣe sùúrù.
Jẹ́ kí n nà.
Ó ti lọ àbí? Ah, ẹ ṣe sùúrù, ẹ má bínú.
Kí n sọ ẹ́ darọ.
Ẹ jókòó ná, ẹ tiẹ̀.
Kí n sọ ẹ́ di arọ ìdènà.
Àní kẹ́ ẹ jókòó.
Àbí kí n sọ ẹ́ di rẹ́kẹrẹ́kẹ́.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ má bínú ṣe. Ó ti tó, ẹ kọkàn yín wá ṣe rí. Ìwà ìwọ bá wàhálà tẹ̀ ṣe ń sìn òun lẹ̀ ń mí gúlégúlé.
Irọ́, ohun tó wà lọ́wọ́ mi ni ohun tí mò ń lò ni.
Kí nìyẹn?
Ohun tó wà lápò mi kì í gbáriwo.
Ọwọ́ yẹn ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Ó ti tó.
Bí gúnugún bá balẹ̀.
Ẹ má tún ṣe pé mọ́, ẹ má ṣe pé mọ́, àní ó ti tó, ẹ jókòó.
A ní kékeré kékeré. Bí àkàlàmàgbò bá balẹ̀.
Díà, ó ti tó, ẹ jókòó ká sọ ti wá, àbí?
O lè rádìyẹ nítòsí.
Ibo mo ti fẹ́ rádìyẹ? Ẹ jókòó jàre.
Mo dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ń gbọ́.
Nípa closeness ẹ̀yin àti bọ̀dá mi ni. Àǹtí mi, ó ti ń pọ̀ jù o.
Kí ló mean?
Bí ṣe máa ń jọ wọnú yàrá, tẹ́ máa sùn sórí bẹ́ẹ̀dì wọn, ẹ máa wà half nude. Bí ṣe máa ń ṣe yẹn, as in, àǹtí, kò dáa o.
Mo rò bí ọpọlọ ẹ ó shift kúrò níbi tó yẹ kó wà. Ah ah. Èmi àtẹ̀gbọ́n mi, closeness wa pọ̀. Ẹ̀gbọ́n tèmi ó ń bí ẹnu, so ọ̀tá lọ àbájẹ́nu lè àbí ká máa lagi mọ́ra wa lórí. Ṣé nǹkan tó ń wá nìyẹn?
No, mo ti rò pé ó bad, as in the way tí mo ṣe máa ń rí yẹn, mo wá ní kí n sọ.
Wá ná, ṣé nǹkan tó bá wá láti school nìyẹn àbí nǹkan tó kọ́ wá láti school nìyẹn? Jọ, nítorí Ọlọ́run, tó bá mọ̀ pé bí èmi àti ẹ̀gbọ́n tèmi tí ò bá ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ o bá ṣe close, ó ń bí ẹnu. Rárá, wá nìkan kó lọ lẹ́rí mọ́, má kọjú mọ́ nǹkan tó wá wá.
Ọ̀pọ̀ tèmi ni mo ń sọ fún yín, ó ti ń pọ̀ jù.
Kí ló ń ṣe é tí ìbá ṣe dídà tó dà tọmọdé ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ náà? Mo ti kọjá ẹni tí màá débí tí a máa ṣẹnu bẹ́tẹ̀bẹ́tẹ́ pé ọ̀gá yín ò sílé, ọ̀gá yín ò ṣe gbá, ọ̀gá yín ò ṣàwo. Kí ló dé?
Ok, kí lẹ fẹ́ kí n ṣe ń sìn?
Tí n fẹ́ kó o ṣe abẹ́ẹ̀rí kíní burúkú bẹnu pẹ́tẹpẹ́tẹ yìí. Ẹ wo bóyá bá mi sọ̀rọ̀ tó dẹ̀ jókòó.
Ó dẹ̀, má bínú sà.
You are stupid. Wọ́n ti ní èèyàn kúkúrú ẹ̀ kí ẹ̀ ń gbádùn gbà mí nítorí ẹgẹ́ fi gbọ́n lẹ fi kúrú. Ìwọ jókòó ń bẹ́ mi sọ̀rọ̀, ìwọ lè máa bọ́gà ẹ̀ sọ̀rọ̀ kó jókòó. Wo jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ o, a máa pàdé só ti yé ẹ. Ó kè júwe ilé ẹ̀ fún mi sọ́tán.
Sà, èmi ò mọ́lé wọn. Ṣe rí jọ́ tẹ wá tẹ bá wọn bí báyìí. Ẹ̀kejì sójì tí máa rí wọn nílé iṣẹ́ yìí ni èmi gan mi kì í rí wọn. Nítorí náà mi ìmọ̀ bí mi mọ àdírẹ́sì wọn, mi dẹ̀ bẹ́ẹ̀ ṣe máa débẹ̀. Torí ọ́fíìsì ni mo gbaṣẹ́ sí, mi ì gbaṣẹ́ sílé.
Mi ì mọ̀.
Mi ì mọ́lé wọn.
Mo rò pé hospital ló gbaṣẹ́ sí ni. Èmi ló júwe fún pé ọ́fíìsì ló gbaṣẹ́ sí, ò gbaṣẹ́ sílé. Àló ògọ̀, ó gọ̀ gidi. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí. Ká ní pé iṣẹ́ yẹn bọ́ sí ń sìn, mo gbowó tí mò ń ná envelope ṣó ní gbà ni. How was your day, sir? How was your day, sir? Tí n bá ní how ti yá sí kí n tó sọ gan, wà á ti bẹ́jà náà. Ó rí bó ṣe rí. Jẹ́ n sọ nǹkan fún ẹ o, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fẹ́, iṣẹ́ máa bọ́ ní ọwọ́ ẹ.
Torí ìgbà tó ọ̀gá ẹ̀ bá rí mi, á tọrọ àforíjì. Lẹ́yìn ìgbà tó bá tọrọ àforíjì, fúnra ara mi personally ni màá sọ fún mi pé kán sack ẹ. Wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Láàárín èmi ẹ, ìdáṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá bá ẹ nà tán bí owó. Mi ní sọ pé ojú ọmọ kékeré, màá bá ẹ nà tán. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ.
Yes, sir. Ìwọ tiẹ̀ ní wàhálà bàbá yìí. A ló lè rí yàn, ṣé dídọ́ dídọ́ lọ́ fi rí yàn ni? Ọlọ́run gbà wá o, àjà ṣe kọ́sítọ́mà gbà.
Yétúndé, kí ló dé tó ní ká máa bọ̀ nù ká tó jẹ́ ká sọ̀rọ̀ tàbí sọnù lé?
Uncle, ọ̀rọ̀ tá a fẹ́ sọ kò ń ṣọ̀rọ̀ tá a lè sọ nílé o. Mi ò fẹ́ kí àwọn yín gbọ́ sí.
Ok, torí ẹ ló ṣe ní ká máa bọ̀ nù ká, àbí?
Bẹ́ẹ̀.
Ok, kí la fẹ́ sọ?
Uncle, ẹ wo, iná ń jó nílé wa.
Iná ń jó nulẹ̀ yín?
Bẹ́ẹ̀ ni.
Bí ti báwo?
Iná bíi ti bẹ́ẹ̀ yẹn kọ́. Nǹkan tí ò dá ń ṣẹlẹ̀ nílé wa.
Ṣé mummy àti daddy ń jà ni?
Mummy àti daddy ò jà o. Ọ̀rọ̀ nípa bọ̀dá mi Báyọ̀ àti àǹtí mi Àjọkẹ́ ni o. Ó dàbí ẹni pé àwọn méjèèjì wọ́n ní affairs.
Kí ló wí?
Serious.
Báyọ̀ àti Àjọkẹ́ wọ́n ní affairs. Ó dàbí pé Àjọkẹ́ àti Báyọ̀ jọ ń ṣeré ìfẹ́ tí n bá gbọ́ ẹ yé.
Bẹ́ẹ̀ni.
Ah! Iná ń jónú ilé àǹtí mi ń tòótọ́ o. Ó ga o.
Ẹ wo, mo ti ká wọn red handed.
Kí làǹtí mi ń wò nulẹ̀? Kí ló ń ṣe? Ah, this is serious. Ọmọ ìyá méjì wọ́n jọ ń ṣeré gélé.
Mo dẹ̀ ti pe àǹtí mi, mo ti bá wọn sọ̀rọ̀. Àmọ́ ṣá, wọn ò fẹ́ gbọ́ sí mi lẹ́nu. Reason tí mo ṣe rò pé kí wọ́n bá yín sọ̀rọ̀, bóyá ẹ máa bá mi bá daddy àti mummy sọ̀rọ̀. Because mi ò lè lọ bá wọn, kí ló máa sọ fún wọn?
Máa wá nǹkan ṣe sí very fast. Mi dẹ̀ ní jẹ́ kó pẹ́. Mo ṣe gan. Ọlọ́run nípa ẹlẹ́kún, dákẹ́, má sunkún mọ́. Ọ̀rọ̀ ẹ ti yé mi títí gbọ́. Máa wo nǹkan tí máa ṣe sí ní kíákíá kíá dẹ̀ ní pẹ̀lú. Ọlọ́run dẹ̀ ní fìyà jẹ. Ṣó ti gbọ́? Kò má sunkún mọ́, ṣó ti gbọ́? Má sunkún mọ́ ẹ́, má sunkún mọ́, pẹ̀lẹ́.
Bàbá, bẹ́ẹ̀ ṣe pé mi ò já mi láyà púpọ̀, ṣé ò sí?
Àṣàfà, wòmí wò, ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o, àwọn nìkan sì tún kọ́, gbogbo ara ńlá lòṣì tó bá dé. Ara ń fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀. Ojú méjì ti ń rí wọn o, kódà etí kẹta sì ti ń gbọ́ pẹ̀lú.
Bàbá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ah, ojú méjì ò lè rí wọn. Ṣé rí gbogbo ọgbọ́n tèmi náà dá, ó yé mi, nítorí pé kọ́kọ́rọ́ yàrá tí wọ́n máa ń wà yẹn, ọwọ́ wọn náà ló máa ń wà. Èmi gan fúnra mi ò wá kí n jìnnà síbẹ̀. Lóòrèkóòrè ni máa ń sábà lọ bẹ̀ láti lè rí àrídájú pé ojú kankan ò rí wọn. Mo mọ.
Ó sì dán ọ lójú?
Ó dá mi lójú, bàbá.
Àṣàfà, èmi tó ń wò lórí ìjókòó yìí, ìmọ̀ nírí funfun lẹ̀ kí n pè ní dúdú fún ọ. N tí n bá sì mọ̀ mọ̀ mọ̀, èyí tí wọ́n mọ̀ ìní wulẹ̀ ròyìn ń pa rẹ̀ rárá. Ṣùgbọ́n tó o bá wá ní bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀ sí ọ lọ́wọ́ lónìí, ṣàfura dáadáa, ìfura ń lo oògùn àgbà.
Ó dà bàbá, mo ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Mo mọ̀ pé ẹ̀rín náà lẹ ṣe sọ, ṣùgbọ́n kò tí ì ṣálẹ̀ sí mi. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n máa lọ́lé, àràbà mi á wá túnra mú.
Kó dùn ọmọ bàgbá rèrè lọ o.
Bẹ́ẹ̀ni.
Túnra mú dáadáa o. Ìfura sì lògùn àgbà. Mo fẹ́ kó o fura o. Kò burú.
Ẹ ṣé bàbá.
Yóò mọ jẹ́ fún ọ iná o, yóò sì mọ ọrùn bí òrùn fún ọ.
Àṣẹ, ẹ pẹ́ fún wa.
Ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi. Ọwọ́ yá dẹ̀ máa lọ sókè o, ẹni wálẹ̀ láéláé o. Ẹ pẹ́ gan.
Àmín. Nígbà tí bá ṣe fún ọmọ ìyá mi, ta ni mo tún wá fẹ́ ṣe fún?
Ṣe gan mọ́. Ẹ àǹtí, ó kàn ní ọ̀rọ̀ kan tí n fẹ́ sáré bá yín sọ.
Tó bọ́lẹ̀.
Ṣé kì í tún sọ̀rọ̀ owó?
Kò ń sọ̀rọ̀ owó this time around. Ọ̀rọ̀ Báyọ̀ àti Àjọkẹ́ òun ni mo fẹ́ sáré bá yín sọ mà.
Ṣé ìṣe kí wọ́n yájú sí ẹ?
No, wọn yájú sí mi. Àkíyèsí tí mò ń ṣe nípa wọn ni pé àwọn méjèèjì, wọléwọ̀de wọn ó ti ń pọ̀ ju tẹ̀gbọ́n-tàbúrò lọ. Bí kí ká máa rí Báyọ̀ àtàjọkẹ́ bí à ń lọ́mọ́ra wa, ẹ̀gbọ́n mi o, Àjọkẹ́ o, ẹ mọ̀rọ̀ àwọn eré tó yẹ pé ó ti ń beyond tẹ̀gbọ́n àtàbúrò.
Bánjọ.
Màá.
Ọ̀rọ̀ ẹ ò fẹ́ yé mi o. Báyọ̀ àti Àjọkẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ó mọ̀ pé àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta wọ́n fẹ́ràn ara wọn gan.
Bẹ́ẹ̀ ni.
So kí wàá ní àjọṣepọ̀ tó pọ̀ jù tó ń rí fásì?
Àǹtí mi, ṣe mọ̀ pé èmi àti yín sì tẹ̀gbọ́n-tàbúrò ni wá. Tó bá ti ń mú kí n máa wọ ibi tí ò yẹ kí n wọ̀ nípa yín, àbí káyé máa rí ẹ̀yin àti èmi ká ti wọnú ara wa jù, wọ́n á ti máa ro nǹkan kan. So it's like Báyọ̀ àti Àjọkẹ́, àwọn náà ti ń wọnú ara wọn ju bó ṣe ká máa bá ẹ̀gbọ́n àti àbúrò lọ.
Dúró náà, Bánjọ. Ṣé wọn pé mi ò ṣọmọdé?
Bẹ́ẹ̀ni.
Báyọ̀ àti Àjọkẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí mo rí pé ò rí fásì Yétúndé rárá.
No.
Àjọṣepọ̀ wọn ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni mà.
Kí ni ìwọ rí?
Ẹ̀rí àǹtí mi, ẹ jẹ́ kí n la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n kúkú túṣu dé ìsàlẹ̀ kọ̀ọ̀kan. Ohun tí mò ń try láti sọ ni pé Yétúndé last born yín, òun ló wá bá mi. Ló sọ fún mi pé ó ti tó ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tóun ti rí ẹ̀gbọ́n òun Báyọ̀ àti àǹtí òun Àjọkẹ́ tí wọ́n jọ ń bára wọn ṣeré ìfẹ́. Bẹ́ẹ̀ni. Ẹnu òun ò dẹ̀ gbà láti sọ fún màmá pé tóun bá sọ fún mọ́mí òun, in fact òun mọ nǹkan tóun lè bá. Then òun wò pé òun ti kéré jù láti sọ ọ̀rọ̀ tó tóbi bẹ́ẹ̀ lòun ṣe wá bá mi.
Ṣé mo pọ́nrọ̀ tó sọ yìí wúwo gan?
Bẹ́ẹ̀ni.
Yétúndé ló wá sọ fún mi.
Bẹ́ẹ̀ni mà.
Ó dẹ̀ ló fojú òun rí wọn.
Ìgbà tó kọ́kọ́ sọ eré ni mo pè é, àgbà tọmọ yẹn kúnlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń ké pé kí n jọ, èmi lòun lè wá bá, kí n try láti wá nǹkan ṣe sí i. Iná ti ń jó ńlé àwọn, iná ń jó ńlé àwọn. Mo dẹ̀ wá wò pé ó máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí pé ọlọ́rọ̀ àbí títí dé ni. Ó torí náà mo dẹ̀ lè rí nǹkan yín tó bá kó fẹ́ bàjẹ́ kí n wá lajú mi lẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe láti sọ fún yín. Ẹ tètè wá nǹkan ṣe sí i kó tó pẹ́ jù. Ẹ jọ̀ọ́ mà, àbúrò ní ìṣẹ̀lẹ̀ ilé wa o. Àdúrà wa dẹ̀ máa gbà. Please ma. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ẹ ṣé. Ẹ ṣé o kó
Yes ma.
Màmá ń gbègbè sẹ́yìn.
Yes ma. Ní kíákíá o. Ní kíákíá ma.
Mo fẹ́ lówó. Òṣì ohun mi mo bá rọ̀ múlẹ̀, mo fẹ́ lówó. Ìyà ohun mi mo bá rọ̀ múlẹ̀, mo fẹ́ lówó. Mo fẹ́ lówó. Ní tèmi mo fẹ́ lówó gidi, mo fẹ́ lówó. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà láyé tí mo wá.
Hello? Secretary, kọjá síbí.
Agogo mẹ́sàn-án òwúrọ̀ kì í pàdé ìdásílẹ̀.
Sir! Ah, ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀ sá. Ẹ fi mí lẹ̀ sá.
Kí ló ṣe?
Ẹ dì mọ́ mi ni sà.
Èmi dì mọ́ ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ìsọkúsọ wo ló sọ? Èmi dì mọ́ èmi?
Tí wọ́n ṣe pé mo pariwo, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ.
Mo dì mọ́ ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Dì mọ́ ẹ kẹ́. Ó dà ẹ, má bínú, ṣùgbọ́n máa lọ ṣiṣẹ́.
Okay sà. Yes sà.
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán?
Bàbá, ẹ gbà mí.
Ayé tí wọ́n ní.
Ẹ gbà mí, ra mi kalẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò yé mi rárá o. Ṣé ẹni kankan náà á kàn kì mí gírì báyìí, tó bá dẹ̀ ti kì mí, ah, Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ ṣe síyàn ni. Gbogbo tí n bá ń ṣe pátá bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ ni. Ẹ imagine kí n wà nú ọ́fíìsì mi, kí nǹkan yẹn dẹ̀ kì mí gírì. Mo ní láti pe secretary mi, mo pe wọnú ọ́fíìsì mi gangan gangan, mo fẹ́ ba láṣepọ̀ ní tipátipá. Nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Nǹkan ń ṣe ọ́ lóòótọ́. Ẹbí mo wí fún ọyá yìí ń jọ́ kínní, mo lójú jojú lọ.
Etí sì gbọ́rọ̀ jura wọn lọ. Mo láwọn ọmọdé yìí, ojú kejì ti ń rí wọn, ojú kejì tí wàá ń rí wọn sì ní ẹ̀jẹ̀ rẹ ni.
Ẹ̀jẹ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ mi báwo? Ẹ̀jẹ̀ mi. Bàbá, bàbá, àkíyèsí kan ni mo ṣe o. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan.
Ṣé o rí báyìí ní ìsàbò òrójú ayé bí? Wo bí dá ìgbọràn, wo bí tó tì ọ́ dé.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lọ́nà àbáyọ? Ẹ má wò mí ràn, ẹ rà mí kalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Wo, mọ́ wulẹ̀ làágùn jìnnà mọ́. Ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ẹran tó da fánù náà la fi kó fá.
Àlàyé yín yé mi.
Ọmọ rẹ ń lòlùwọ̀ tó wọ gbọ́rọ̀ láì ṣáwo náà la fi ṣe ohun ètùtù lọ́rọ̀ bá níyanjú.
Nǹkan ètùtù?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ mọ̀ mí o, ẹ mọ̀ lé mi, ẹ mọ̀nà mi o, ẹ dẹ̀ mọ̀ gbogbo kọ̀rọ̀ yàrá mi, ẹ mọ̀ bí mo ṣe tó, bí mo ṣe mọ̀. Ẹ mọ̀ pé Yétúndé kan ṣoṣo tó kù nìyẹn o. Ah, ṣé òun wà ní kí n fi ṣètùtù? Ẹ wò bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé gbà bọ̀ mí, ọ̀nà wo la tún lè gbé gbà?
Àṣàfà, wo mi wò, tó o bá kọ̀ tó o gbọ́rọ̀ mi, tó o ketí ikú sí i, yóò la tẹ̀mí lọ o.
Ẹ̀mí?
Bẹ́ẹ̀ ni, gbà bí mo ti wí fún ọ.
Ṣé ẹ̀mí tèmi?
Bẹ́ẹ̀ ni.
Àǹfààní wo, èrè wo, àǹfààní wo,
Ọjà rẹ̀.
Báwo lẹ bẹ̀rẹ̀ sí máa múra lẹ́yìn mi? Lóòótọ́ lẹ sọ fún mi pé ẹ̀ ń jáde. Ẹ dẹ̀ tí wàá múra tán, ẹ jẹ́ ẹ ti dé fìlà, ẹ ti ṣe gbogbo ẹ̀ láì jẹ́ pé mo bá yín dá sí. Òun náà nìyẹn. Òun lẹ lọ dé fìlà tí ò bá aṣọ mu yẹn. Ilé nìkan ṣoṣo tá a bá yín dá sí.
Shut up! Kí ni mo kàtìkàtì ẹ̀? Ẹ bá mi sá sọ́dọ̀ ẹ̀, kí ni tiẹ̀ bẹ̀? What is your own concern? Mo bèrè ní sẹ́ẹ̀. Tí n bá múra, bó bá wù mí, bá wọ ṣòkòtò kí n má wọ bùbá. Bá wọ bùbá kí n má wọ ṣòkòtò. Kí n tiẹ̀ má wọ pátá, kò kàn ẹ́, kò kàn ẹ́, kò kàn ẹ́. What is your own concern? Mo ní kò kàn ẹ́. Ah! Ṣọ́ra ẹ o! Ṣọ́ra ẹ o! Ṣọ́ra ẹ o! Ṣọ́ra ẹ o! Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe mí. Nígbà tí ẹ dẹ̀ ń pariwo mọ́ mi torí pé mo kàn sọ pé fìlà tẹ́ ẹ dé kò bá aṣọ mu, kọ́lọ́ra ayọ̀ sílẹ̀ wọ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi.
Èmi pariwo mọ́ ẹ? Èmi? How can I can't do that. Mi ò lè pariwo mọ́ ẹ now.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀, èmi ò fẹ́ bẹ́ẹ̀, daddy. Èèyàn gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ń parọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí lójúkorojú yìí. Tẹ́tẹ́ tẹ́tẹ́ bẹ̀rẹ̀ sí ké mọ́ mi pé ìjọ kí ló kàn mí pẹ̀lú fìlà tẹ́ dé, tí mo bá yín sọ pé kọ́lọ́ra ayọ̀ sí ni nǹkan tẹ́ wọ̀, tẹ́tẹ́ dẹ̀ ń pariwo mọ́ mi tí ò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Má bínú, má bínú, ṣùgbọ́n lọ bá mi mú mi wá.
Àyà mi ti já o. Jẹ́ má dẹ́rù bà mí torí Ọlọ́run, ẹgbẹ́ mo máa ń dé mi.
Irú kí ló ń ṣẹlẹ̀ sí mi? Ah, ah. Mo tún pariwo, tún ṣẹlẹ̀. Kí ló dé? Wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀.
Torí kí ni kò ṣe dìde ibi tó wà yìí? Kò ságà mí lẹ́nu.
Mo ní ṣé kó sága mi ìyẹn tó fi ń jẹ́ ibẹ̀ yẹn ló gbọ́dọ̀ jókòó sí. Wòye ìṣẹ́jú tí mo ti ránṣẹ́ sí ẹ pé mo fẹ́ rí gbogbo yín táwa jókòó sí bíbá tó ń wọ́ sẹ́nu.
But mummy, ṣé mi ní lè bá àbúrò mi sọ̀rọ̀ ni?
Ẹgbàá ni kò yọ kó fi nà nítorí pé ó jókòó síbi tó jókòó sí yẹn. Mo ní ìbéèrè fún yín o. Ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ kẹ́ dá mi lóhùn. Ǹjẹ́ ẹ gbàgbọ́ wípé èmi gangan nìyá tó bí yín?
Mummy, irú ìbéèrè wo wá nìyẹn?
Tí mo bí yín ni kẹ́ ẹ máa dá mi lóhùn. Ṣé ẹ gbàgbọ́ wípé èmi ni mo bí yín, kì í ṣe pé mo gbé yín wá wò?
Ó dá yín lébi wa.
Ẹ gbàgbọ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dẹ̀ gbàgbọ́ wípé olórí ilé yìí òun ni mo bí yín fún?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti dá. Ìbéèrè mi kejì wá rèé o. Ó wà fún bàbá yìí àti ìwọ Àjọkẹ́ ni mo fẹ́ kẹ́ dá mi lóhùn ilé. Báyọ̀, kí ló dé tẹ́ fẹ́ sọ ilé aláyọ̀ di kíkọ́? Ẹ má ṣe àà n tí mò ń sọ yé mi, ẹ̀yin náà dẹ̀ mọ̀ túmọ̀ tí mò ń sọ. Kí ló dé tó jẹ́ pé bí ilé wa ìṣe ń dùn kò tẹ́ yín lọ́rùn, àfi kẹ́ ẹ sọ di ìbànújẹ́?
But mummy, kí lẹ rí?
Báyọ̀.
Má.
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àtàjọkẹ́?
Tó ń ṣẹlẹ̀ láàrin mi àtàjọkẹ́?
Bẹ́ẹ̀ni.
Mi ì really understand you, mummy.
O lè understand. Èmi mọ̀ pé o lè understand. Ẹ̀yin ọmọ wọ̀nyí, ṣe fẹ́ pa mí ni? Ṣe fẹ́ pa mí ni? Ìwọ Àjọkẹ́, èmi ló ni mo ti bá ẹ sọ̀rọ̀ wípé wà wọ́n ti pẹ́, ìwọ àtẹ̀gbọ́n ẹ ti pọ̀ jù. Ọmọ ìyá ní yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe bíi lọ́kọláya yìí ò dáa. Ẹ̀yin ọmọ wọ̀nyẹn, má pa mí. Ẹ̀yin má pa mí, èmi kọ́ ni mo pàyà mi. Kí ló dé tẹ́ ẹ fẹ́ máa bà mí nínú jẹ́? Ah, ó tiẹ̀ dà, ẹ káàbọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ sir.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Kí ló fẹ́ kú báyìí?
Ẹ káàbọ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Ẹ gbà mí, àwọn ọmọ inú gbomi jẹ́ lójú mi.
Kí ló dé, ìyá Báyọ̀? Ó ti tó.
Daddy, ṣe mọ̀ pé ó ti tó ẹ̀ẹ̀mejì tí mo ti pe àkíyèsí yín sí kan wípé mo fura sí àwọn ọmọ yìí, Báyọ̀ àtàjọkẹ́. Mo fura pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wọn. Daddy, ọ̀rọ̀ tó yẹ ká sọ nínú ilé kó dẹ̀ mọ́ bẹ́ẹ̀, etí méjì mẹ́ta tí ń bá wa gbọ́ báyìí o. Bẹ́ẹ̀ni, àbúrò mi olópàkíyèsí mi sí. Olópàkíyèsí mi sí. Ẹ bá mi bẹ̀ àwọn ọmọ yìí kán má bàyé jẹ́ lórí mi, ẹ bá mi bẹ̀ wọ́n.
Títọ́, òtítọ́. Báyọ̀.
Sir.
Àjọkẹ́, ẹ wò mí dáadáa. Mi ní ìbéèrè béèrè lọ́wọ́ yín o. Mi ò ní ìbéèrè kankan fún yín bó tilẹ̀ wọ́n mọ́. Lóòótọ́ àti lódodo nìyẹn ti pàkíyèsí mi sí, ṣùgbọ́n mi ò believe. Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ rórí ara yín ni. Kí ló ń jó yín lọ́wọ́ gan-an tẹ́ ẹ fi jólẹ̀? Ló ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ rí fún mi. Kí ni mo fi jẹ́ ń yà? Kí ló lè fa gbogbo rubbish yìí? Ó difficult fún mi láti believe pé irú ẹ̀ ń ṣẹlẹ̀. Ó difficult gan-an. Mi ò tiẹ̀ fẹ́ believe ni. Ẹ̀yin náà wo ìdílé aláyọ̀ ní ìdílé yìí. Wọ́n ń fi wá ṣe àríkọ́ṣe ni. Nínú ẹbí ni, nínú ará ni, ládùúgbò, láàrin ọ̀rẹ́ ni. Kí ni ká ti gbọ́ kó a máa sọ pé nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀ nínú ilé tèmi? My very self. Ah, ká má rí o. Ó difficult fún mi láti believe Ìyá Báyọ̀. Àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀, tó bá wá rí bẹ́ẹ̀, kò tiẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. No wonder, no wonder. Wọ́n ló jọ gàtí, kò jọ gàtí. Ó fi ẹsẹ̀ méjèèjì báyìí, ó fi tiro. Bí wọ́n ṣe rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí, ó mọ́kùnrin wálé rí. Bí wọ́n náà ṣe rí gòdògbà gòdògbà yìí, mi ìróbìnrin pẹ̀lú ẹ̀ rí. Tí yẹn ò bá wáyé, wọ́n á máa fura nǹkan tí ò dáa. Ẹ wo, warning ni mo fẹ́ fún yín o. Warning náà ni pé tó bá jẹ́ wípé tí ó tiẹ̀ difficult fún mi láti believe, tó bá jẹ́ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Tí ò bá wá ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé o. Èèwọ̀ ni o. Ah, irú nǹkan tẹ́ ń dánwò yìí, ó máa ń lẹ́yìn, ó máa ń lẹ́yìn o. Ẹ̀yin ò dẹ̀ kí ń dá, ẹ̀yin ò kí ń dára àtọ̀. Ọlọ́mọkọ̀ wá dà sáìdá. Ẹ kíáfù gan, mi ò fẹ́ gbọ́ mọ́ láyé àti láyé. Ẹ ti gbọ́. Ẹni kan ni mo tún wá fẹ́ sọ fún yín. Ẹ wò ó, ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa. Irú nǹkan báyìí, èèyàn Sọ̀rọ̀ ẹ̀yìn ń ta o, èèyàn kì í sọ ń ta o. O ti gbọ́, àtiwọ́ náà, àtiwọ́ náà, àtiwọ́, ẹ má sọ ń ta o. Tẹ bá tiẹ̀ wá kó fìrí, mi tiẹ̀ rò pé ẹ lè kó, àmọ́ tó bá jẹ́ pé ẹ wá kó fìrí, Kó má tiẹ̀ ṣẹlẹ̀ ní èmi ní kẹ́kẹ́ kẹ́ sọ fún.
Kó má tiẹ̀ ṣẹlẹ̀.
Ẹ ti gbọ́.
Ok sir, ẹ ṣé mo.
Dájì, ẹ wò, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ sunukun ni o.
Ojú ṣùnùkùn la máa fi wò ó. Wọ́n ti ń gbọ́ káàkiri, alátiṣe mi ló máa ti ṣe ààrẹ. Ẹ ti gbọ́, adé wọ́n fi wọ́n lẹ̀ fún mi, fi wọ́n lẹ̀ fún mi. Tó bá tiẹ̀ rí ọgbọ́n náà, tiẹ̀ ń jó orí, tó bá rí, fi gbígbọ́ ṣàlàyé wá sọ fún mi, mo gbèsè tí máa gbé. Ó ti gbọ́, ó ti ẹ lọ́wọ́ pa wá lẹ́kọ̀ọ́, ó ní bá wa mi. Ẹ lẹ́rìí mi láti jẹrin tí mo ti kúrò níbí, mi ò lè sùn, mi ò lè wo. Mo ro ìgbésí ayé mi bó ṣe rí, mo wá rí pé bí mo ṣe ń bá a lọ yìí kò fẹ́ yé mi mọ́. Ṣe rí ọmọ kan tó yàn tó yanjú ní ọmọ mi tẹ́ ní kí n fi ṣe tutù yẹn, Yétúndé, ẹ jẹ́ ká kọ́ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Kò ṣeé ṣe, mi ò tẹ̀lé ṣe. Mo wá ti pinnu pé mo fẹ́ tún ìgbésí ayé ara mi tò, mo fẹ́ tún ṣe. Kí la lè ṣe sí bàbá àwọn méjèèjì tó ń bára wọn lò pọ̀ tí ò fi ní ṣẹlẹ̀ mọ́?
Kò lè ṣeé ṣe. Àìwọnú odò ká tún mọ kérèrè òtútù mọ́. Ó ráwọn ọmọ rẹ méjèèjì tí wọ́n jọ ń bára wọn lájọṣepọ̀ òun. Àbákú ńláṣọ ewúrẹ́ yá fi ilẹ̀ bẹ́ẹ̀, kó sì wà bẹ́ẹ̀ yóò ti mọ lọ gbére ni.
Mo fọ ara mi bà ìgbésí ayé ara mi jẹ́. Mo fọ ara mi da ìgbésí ayé àwọn ọmọ mi rú. Kí ló sún mi sí gbogbo eléyìí, Ọlọ́run? Bàbá, kò lè ṣeé ṣe.
Àyàfi bó o bá lè fẹ̀mí ara rẹ lẹ̀, àwọn ọmọ òun yàn wọ́n yanjú, wọn ò ní bára wọn lájọṣepọ̀ mọ́. Òpin ìgbàgbé ò wá dé sí gbogbo ohun tí wọ́n ti ṣe láàrin ara wọn, wọn ò ní rántí láéláé níwọ̀n ìgbà tí wọ́n bá ti fẹ̀mí ara tiẹ̀ ṣe tutù.
Ẹ ayé mi lóde, ẹ rí ayé mi lóde, ẹ rí mi bí àfarawé, ẹ wò mí bí ọ̀kánjúà. Gbogbo ohun tí mo rò pọ̀ kó lè ṣẹlẹ̀ ní tí mo fi ní mi ò ṣe lákọ̀ọ́kọ́. Káfarawé àtọ̀kánjúà tó tì mí sí. Àmọ́ bàbá, ẹ kó kú o, ẹ kó kú, ẹ ṣàlàyé délẹ̀ báyìí fún mi.
Àìwí a gbọ́dọ̀ túṣu désàlẹ̀ kòkó, kò sẹ́ni tó gbọ́dọ̀ wí.
Dáná láti ṣe ní má ti ṣe ààrẹ. Kí wá láǹfààní mi báyìí? Àǹfààní kí ló jẹ́ fún èèyàn tó jèrè gbogbo ayé tó sẹ̀mí ẹ̀ nù? Kò sáǹfààní kan náà. Dàgbé sí àwọn ọmọ ọlọ́mọ. Ẹni ẹlẹ́ni tó lówó bó tiẹ̀ ṣe gbéraga sí mi. Kádàrá oníkálukú ti dúró. Bàbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a gbàdúrà kẹlẹ́yìn síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ ẹni náà ní sinmi. Bàbá,
Ǹjẹ́ ọ.
Ẹ jẹ́ káwọn ọmọ ìpínyà kí wọ́n ń bára wọn ṣe mọ́. Ẹ jẹ́ kó pin dé láàrin gbogbo nǹkan ṣe pọ̀ láàrin ara wọn. Gbogbo ohun tó bá gbà mo ṣetán láti fún. Bàbá, ẹ ṣe gbogbo nǹkan tẹ́ bá máa ṣe káyà wọn yìí dá. Jẹ́ kí èmi máa lọ, jẹ́ máa lọ. Kò sáǹfààní, àǹfààní kí ló dé? Ẹ jèrè gbogbo ayé ká wá sẹ̀mí nù. Ó ti parí. Bàbá, ẹ ṣe. Jẹ́ káwọn ọmọ mi yẹn kọ́ yanjú.
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n nìkan ò lè.
Ló jẹ́ tó bá wá jèrè ayé tí ó jẹ́ nǹkan?
Àǹfààní wo, èrè wo, kí ló fẹ́ gbà nínú ayé tó máa tán? Ayé tí wọ́n kàn lè dá nǹkan ní. Àǹfààní kí ló